Àdùkẹ́ ṣọdún ayọ̀, gbogbo ayé ló ti gbọ́. Mo pàdùkẹ́ ṣọdún ayọ̀ o, gbogbo ayé ló ti gbọ́ o. Kò dìgbà tá a bá ń ṣẹ̀ṣẹ̀ ń pariwo, kò dìgbà tá a bá ń ṣẹ̀ṣẹ̀ ń pariwo. Àdùkẹ́ ṣọdún ayọ̀, gbogbo ayé ló ti gbọ́. Aládùkẹ́ o, Àdùkẹ́ o, Aládùkẹ́ òkú ọdún o, Yétúndé òkú ọdún òmọ̀mọ̀kú àṣeyẹ. Ọmọ Agbólúwàjẹ, ìwọ ni mò ń kí o. Agbólúwàjẹ ṣánilé bàbá tó bí ọlọ́mọ, ẹ̀yin lọ́mọ Agbólúwàjẹ o. Ọmọ ọba ara Ọ̀yọ́, Ọ̀yọ́ Mèsì ọba ládé, ọmọ òjì lórúkọ bẹ̀bẹ̀, ọmọ ọbẹ̀ rírì lóko. Ẹ̀yin lọmọ oṣù páálẹ̀ o, àní ogun o. Agbólúwàjẹ lẹ́ni ọwọ́ rẹ̀ bá tó kó tún ṣe, ẹni ọwọ́ rẹ̀ bá tó kó tún ṣe. Ọmọ òjì lóòrò ṣe bí ọba, ọmọ làǹkan ní Aláàfin, tíkótíkó ní àlọ́ ààfin, iṣu oko níta lẹ́yìn ọgbà, iṣu Agbólúwàjẹ bàbá tìyín ní níta ní gbàgbà òkú mmẹ́bẹ́yìn lọ́mọ ọ̀gẹ́rànkò níwò. Ẹ̀yin lọ́ọ̀gbẹ́fọ̀n ní pàtàkì di ọba àdùn bíi kàròkàrò. Ọmọ Agbólúwàjẹ ń là ń kí tá ò lè kì í tán o. N ló jẹ́ wọ́n máa fa Agbólúwàjẹ ìṣòrin kọ ẹ̀gbọ́n bí wọ́n ti ń wí. Wọ́n pé Àgùnlóye ló bí bàbá wa, Àgùnlóye o. Bàbá tìyín ń lágbólúwàjẹ, Àgùnlóye o. Bàbá tìyín ń lágùnlóye o. Orí orógbó ló ní kó gbó láyé, òbí ní bí ikú dànù lórí rẹ̀. Ọdọọdún ní láǹṣọ lógún lógún, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ̀ torí ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ á sì tẹ̀nà. Ọmọọba èjì òpó Ọ̀dẹ́bùnmi Sùláìmọ̀nà ló pé kí n kí ọ. Ó ló ṣàyà rere lọ́dẹ̀ òun, mo pé kẹ́ẹ̀pẹ́ láyé bí pẹ́pẹ́ ti pa o. Àníkẹ́ ẹ gbó bí orógbó ti gbó o, mo ní ẹ̀yin lẹ́ ó mọ̀ ọbẹ̀, ọbẹ̀ ní ìbẹ̀ṣù àtẹlẹsẹ̀ á sì tẹ̀nà. Mo pé kẹ́ẹ̀pẹ́ lọ́dẹ̀ bàbá mi Ọ̀dẹ́bùnmi Sùláìmọ̀nù ò continuity tó mọ̀ iye. Oyètúndé o, máa gbọ́ bí mo ti ń wí, Alábí Akéwì ló kúkú ń kí ọ. Ó ti ṣọdún èyí, ó tún ṣẹ̀mí ìsìnì nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbẹ̀dẹ̀mùkẹ́. Mo pé kẹ́ ẹ pẹ́ fúnra yín o. Ìfẹ́ èyí wù mí o, mo pé kẹ́ ẹ pẹ́ lọ́dẹ̀dẹ̀ bàbá mi. Ẹ ó bí sùn, ẹ ó sì tún bí wàlẹ̀ lọ́dẹ̀ bàbá mi náà ní lágbára Elédùmarè ọba. Ẹ ti wá ṣọdún èyí, ẹ ó tún ṣẹ̀mí sí i. Ẹ ò wá níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Kò wá lè síbẹ̀ ṣe lè pẹ́ láyé tó. Mo pé kò síbẹ̀ ṣe lè pẹ́ láyé tó. Ẹ ò ní tanná wo sàré ọmọ. Ìjó àjùmọ̀jó, ìjó àjùmọ̀jó kò wá nídìíjó ẹ̀yin nìkan ṣoṣo lójú agbo. Ìmọ̀ mi Yétúndé o, ìmọ̀ mi Yétúndé, mo kí yín kí yín, ẹ ti ṣọdún èyí, mo pé kẹ́ tún ṣe mí sí i. Bí wọ́n bá wá ń bi yín pé ta ló kọrin ewì fọ́jọ́ ìbí yín, ẹ dákun, ẹ má máa fojo pòjò, ẹ má fojo pòjò. Èmi Alábí Akéwì lèmi jẹ́, Akéwì dùnú, ọmọ bàmí láìwọlá òun nílẹ̀ Ìbàdàn ni. Àtijọ́ gbọ́ra wa lọ́jọ́ tèní, àìwá nílé gbọ́ra wa mọ́, Ọlọ́run ọba mọ́ fi jíǹkí àwa. A ó tún mọ̀ pàdé láyọ̀láyọ̀.